Farabalẹ̀, farabalẹ̀. Ṣé ìyàwó tó bímọ fún ẹ àbálẹ̀ rẹ?
Ó bímọ fún mi.
Ọmọ mélòó?
Márùn.
Ó ti o lọ ń ṣépè fún ìpè yí pàjù wọn ní arákùnrin, kí ni nǹkan tó ṣẹlẹ̀ gan-an tààrà?
Ẹ ṣe, ó kó ọmọ kúrò làkàtà mi. Ó nítorí mo máa ń nà òun tòótọ́, mo máa ń nà, kò ń gbọ́rọ̀, ànàdàkú ni, kò ń gbọ́rọ̀, wèrè olórí burúkú ni.
Àkọ́kọ́ náà, gbogbo ọkùnrin tí bá ti ń lu ìyàwó ẹ̀, wèrè ni, wèrè. Farabalẹ̀, mò ń bá sọ̀rọ̀. Gbogbo ọkùnrin kílá tó bá ti ń lu ìyàwó, wèrè ni. Ẹjẹ́ àgbẹ̀ lu àrò kan lẹ yẹ brain box ẹ̀ wò, èyí ń dúró.
You are a failure. You are a failure.
Ó tún wá kọ́mọ kúrò lákàtà, àbí kí ló sọ? Wò mí dáadáa o.
You can never, you know make it.
Wò mí láti ilẹ̀. Gbogbo ẹgbẹ́ òṣèṣe ṣe yìí náà, ó ṣeé ṣe kó wà nínú ilé rẹ o. Bọ́ọ̀ bá rí lára ìyá rẹ, ó rí lára bàbá tó bí ọlọ́mọ. Arákùnrin, ó wá kọ́mọ kúrò lákàtà, ọmọ márùn-ún. Ṣé o bímọ síbòmíì ni?
Rárá.
O bímọ síbòmíì?
Òun nìkan Àwọn ni.
Ọmọ yìí náà ni. Arákùnrin.
Kí ló mú kọ́mọ kúrò lọ́dọ̀ mi?
Ẹ̀tọ́ lábẹ́ òfin, lábẹ́ òfin, bàbá ló lọ́mọ. Bàbá ló lọ́mọ. Lábẹ́ òfin, bàbá ló lọ́mọ. Òfin sọ bẹ́ẹ̀ pé bàbá ló lọ́mọ. O gbọ́? Ọlọ́run náà sì sọ pé àwa ọkùnrin, àwa la ní ọmọ. Nígbà tó lọ́run sọ bẹ́ẹ̀, iná jẹ́ káwọn òfin ní ọ̀tẹ̀lé bẹ́ẹ̀. Ṣùgbọ́n tá a bá ń sọ nípa àpò agbára, ọ̀rẹ́ wa, ọ̀ lágbára obìnrin. Kọ́mọ̀ wá jiyàn níṣu wọn kọ́ ọmọ kó kí ló ń wò tán.